Gbọ́ mi dáadáa, ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé gbogbo òkè ìṣòro rẹ ó lè di pẹ̀tẹ́lẹ̀ lọ́la òde yìí tí ń ṣe April 12 ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí? Ǹjẹ́ o tiẹ̀ mọ̀ wípé gbogbo nǹkan tó ti ń fa ọgbẹ́ ọkàn fún ọ láti ọjọ́ pípẹ́, ìyípòpadà lè wáyé fún ọ lọ́la òde yìí tí ń ṣe April 12 ọdún 2025 tá a wà nú ẹ̀ yìí? Ìṣẹ̀lẹ̀ ńlá kan ló fẹ́ ṣẹlẹ̀ tí ó sì di dandan kí o yá lò láti fi wá ìyípò padà rere fún gbèsè ayé rẹ. Ìwọ tó ṣe é pé àwọn èèyàn ti ń dájú rẹ lọ́pọ̀lọpọ̀, ìwọ tó ṣe é pé àwọn èèyàn ti ń wò ó pé ò jámọ́ kankan, tó ti ń pa ẹ́ tì tipẹ́tipẹ́, ìwọ tó ṣe é pé ojoojúmọ́ ẹkún ni, òṣè ni, oríṣiríṣi ìrònú lọ́tùn lósì, àwọn nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn tó jẹ́ ẹ̀dùn ọkàn, ìwọ tó ṣe é pé ìṣòro nínú márèjì ẹ ló ní lọ́tùn lósì tó ń bọ̀ tẹ́ ẹ nínú jẹ́ lọ́tùn lósì, tó ń wò ń pọ́jọ́ wo leléyìí fẹ́ dópin, ìwọ tó ṣe é pé ọ̀pọ̀lọpọ̀ ti dalẹ̀ rẹ lọ́tùn lósì, tó ṣe é pé ò tiẹ̀ wulẹ̀ trust yàn rárá rárá mọ́, ò mẹ́ni tó lè bá ṣe, ò mẹ́ni tó lè sùn mọ́, ìwọ tó ṣe é pé ìṣòro ńlá kan ti wà láyé ẹ tó ti ń dẹ̀ láàmú látọjọ́ pípẹ́, àsìkò yípo padà ló dé yìí o, kó wá tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kí o gbọ́ mi yéké. Ìṣẹ̀lẹ̀ ńlá kan ni yóò ṣẹlẹ̀ lọ́la òde yìí tí ń ṣe ọjọ́ Sátọ̀dé April 12 lọ́wọ́ ìrọ̀lẹ́ bí aago 4 lọ sí ìsàlẹ̀ bẹ́ẹ̀. Ìṣẹ̀lẹ̀ yìí jẹ́ èyí tí mo fẹ́ kí ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ mi kí ẹ yá lò, kí ẹ lò ó láti fi wá bí nǹkan ṣe fẹ́ lọ dáadáa, láti fi wá solution sọ́pọ̀lọpọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ nígbésí ayé yín. Ẹnu ẹni báyìí la fi ń pèrè, ẹnu ẹni báyìí la fi ń kọ méje. Oòrùn àti ìràwọ̀ kan tá a mọ̀ sí Chiron, wọ́n á jọ wà nínú kòtò kan náà lọ́la òde yìí, tí wọ́n dìjọ figagbága nínú kòtò kan náà, tíyẹn sì nítumọ̀ ńlá tó ń sọ nínú ìgbésí ayé wa. Wò mí wò, ohun tó ní láti ṣe fún gbogbo nǹkan tó bá ń dùn ọ́ lọ́kàn nìkan lèyí wà fún o. Nǹkan tó bá ń dùn ọ́ lọ́kàn, tó bá ṣe ń tó bí aago 4 ìrọ̀lẹ́ ọ̀la, wà níwọ nìkan níbi tó dákẹ́ rọ́rọ́, bẹ̀rẹ̀ sí ní ké pe Ọlọ́run Ọba, bẹ̀rẹ̀ sí ní bẹ Lọ́hun, bẹ Lọ́hun dáadáa. O lè lo wákàtí 2, o lè lo wákàtí 3, àsìkò yípo padà nìyẹn. Béèrè yípo padà lórí àwọn nǹkan tó ń dùn ẹ́ lọ́kàn gangan gangan, àsìkò yẹn nìkan yẹn lè yí padà sí rere. Pàṣẹ dáadáa sínú gbèsè ayé ẹ lákòókò yẹn, pàṣẹ ohun tó ń fẹ́ fún lọ síwájú lákòókò yẹn. Ẹnu ẹ náà ló fẹ́ fi correct àwọn nǹkan tó dàbí ìgbà pó lọ́jú pọ̀ nínú gbèsè ayé rẹ látìgbà tó ti délé ayé, tó ń wò pọ́dún wo ló tó fẹ́ yí padà. Àsìkò àṣẹ làsìkò tí mo wí yìí o. Kí ẹ tẹ́tí kí ẹ gbọ́, kí ẹ sì mú lò, kí ẹ share fídíò yìí kó kárí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn kí wọ́n lè jàǹfààní rẹ̀. Ó ṣeé ṣe kí Ọlọ́run bá wọ̀ sùsùn pẹ̀lú ìwúre, pẹ̀lú àdúrà tó bá ṣe, pẹ̀lú gbìyànjú tó bá ṣe lọ́la òde yìí ní ọwọ́ bí aago 4 sí aago 6 ìrọ̀lẹ́ ọ̀la. Ó ṣeé ṣe kọ́lọ́run wọ̀ sùsùn kó dáríjì ẹ́ gbogbo ẹ̀ṣẹ̀ rẹ, gbogbo karmic debt tó ní, gbogbo nǹkan tó ń fa ìṣòro nígbésí ayé rẹ, ó ṣeé ṣe kó yí padà lọ́la òde yìí. Kí o gbọ́ yìí, kí o sì mú lò dáadáa. Mo ṣe ní ìwúre wípé gbogbo nǹkan tó dàbí ẹ̀dùn ọkàn tó ti ń bá ọ̀pọ̀lọpọ̀ wa fínra látọjọ́ pípẹ́ lọ́la òde yìí, kí yípo padà rere kí ó dé, kí yípo padà dé, ká gba ìtúsílẹ̀, kí á gbòmìnira. Bẹ́ẹ̀ ni yóò rí o.